Hello.
Ìyá kẹsẹ́ẹ̀tì o, ìyá oníkẹsẹ́ẹ̀tì.
Ẹ ṣàkúṣe.
Ẹ ṣáà má ṣe kẹsẹ́ẹ̀tì fún wa o. Ìgbà yẹn máa bọ́ ta.
Gbogbo tẹ́ ń sọ, mo fẹ́ dá sí díẹ̀ nínú ọ̀rọ̀ yẹn.
Ọyẹ ṣáà wò, ẹ káàárọ̀.
Torí àwọn èèyàn wọ́n ti sọ ọ̀rọ̀ tó jẹ́ kókó nínú ọ̀rọ̀ yìí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, alhamdulillahi. Alhaji Lati.
Sáà máa.
Ọpẹ́ ní fọ́lọ́run tẹ́ ẹ dẹ̀yìn lórí ọ̀rọ̀ yìí. Ṣe rí ti àárín Jagaban àti Lizzy, mo fẹ́ yànnàná kẹ́ni kan fún yín bẹ́ẹ̀. Bí Lizzy bó ṣe kọjú sí Esabod, màá yànnàná díẹ̀ fún yín nú ẹ̀. Kò sẹ́yìn ní o. Àlùjọ, èmi fúnra ara mi ni mo kọ́kọ́ pe Àlùjọ kó tó lè di pé Lizzy get to Àlùjọ pé ah, kí ló mú ẹ máa búye ewé olóńgbìjà mi ni. Dọ́kàsì àti Sọjídẹ̀ ló fèsì táìmù yẹn. Ṣé ẹ̀dẹ̀ mọ́ pé àwọn náà kọ́kọ́ ṣiṣẹ́ àkọ́kọ́ yẹn? Gbàrà tọ́rọ̀ Lizzy ṣẹlẹ̀, àwọn méjì náà wà nídìí ẹ̀. Good. Àlùjọ wá yọ síbẹ̀, mo wá pè é. Èmi gan ni mo fẹ́ lè lémi ni mo jẹ́ lẹ́ẹ̀kejì tí mo wo òbọ̀ yẹn. Kódà nọ́mbà ẹ̀ méjì ló wà lọ́dọ̀ mi. Good. Mo bá bi léèrè, mo ní, ah, ṣé Lizzy ló ń ṣiṣẹ́ fún ni? Ó ní kódà Lizzy ó mọ̀. Ó sọ bẹ́ẹ̀ fẹ́mi. Mo rò pé ńjọ́ náà ni Lizzy náà wá tó pè. Bóyá Lizzy gbọ́ngbà tí mò ń bi léèrè lórí net ni. Ló bá ní à, òun rí bọ́ ṣe ń bú yín ni. Lòun fi yọ sí wọn wípé kò yẹ kó rí bẹ́ẹ̀ torí pé òun náà wà nù celebrity. Èmi tiẹ̀ ṣe bí ara àwọn onítíátà ni Àlùjọ, ó fẹ́ gbìjà Lizzy. Tó àwa ń bọ̀rọ̀ bọ̀, ó ń bú Dọ̀kásì, ó ń bú ìyá, ó tún ta mọ́ Yewé nídàkejì. Àwọn mẹ́ta yìí, Iye ewé tó wá ń bú yìí, kí ló kàn ẹ́ pẹ̀lú Yewé? N tó wá mú Lizzy parapọ̀ mọ́ Yewé tó ìdí pé Yewé di ẹni àrífín lónìí, èmi ó sọ fún yín. Iye ewé ò lọ́pọlọ gẹ́gẹ́ bí bàbá kan báyìí ti kọ́kọ́ sọ, àwọn náà pè lẹ́lẹ́kejì sórí prógrámù yẹn dípò fi rẹ̀ wọlé gidi. Iye ewé jáde sí Àlùjọ, Àlùjọ ò dákẹ́, ó wá ta mọ́ Lizzy ipe Lizzy ló ràn, nǹkan kan ló ràn, igbá wo ló ràn. Ìyá Àbàdàn náà, òun náà bá kó sí òun pẹ̀lú Iye ewé, wọ́n jọ fẹ́ mọ̀ sọ. Ibẹ̀ ni Lizzy wá ti attack Àlùjọ gbà sóun rán ẹṣẹ́ ni. Ó wá ń gbà èbú yẹn wá pọ̀, Lizzy fẹ́ jáde. Time yẹn mo wá lọ wo date tó fẹ́ ṣe birthday. Ah, ó ti súnmọ́ lójú ó jáde báyìí. Lizzy wọ́n ti jáde fún ìyá ẹ̀, jẹ́ ká gbọ́ gbogbo tẹnu ẹ̀. Ìgbà wọn ti ń perí rẹ tí sì ti ń fẹ́ máa tú ọ̀rọ̀ kalẹ̀ tí ò ṣẹlẹ̀ tó máa jẹ́ ká gbọ́. Ó ní máa hùn kí lòun ṣe fún ìyá yìí, òun ti block rẹ̀, kò rí òun pé. Iye ewé ò sì rí Lizzy pé. Lizzy ti block Iye ewé nígbà tó ti bú ọkọ rẹ̀. Ìwọ náà ló ní lọ kóòtù pẹ̀lú àwọn méjèèjì, ìwọ náà ló tún wá wá tó bẹ̀rẹ̀ sí ní bú ọkọ. Máa block ẹ̀ náà, títa ló wá ń ṣe, máa block ẹ. Mo bá ní ìwọ sáà sùn, ó wá péjọ méjì. Mo ní ó yá, Lizzy, jáde sí ìyá yìí. Lizzy bá jáde. Mo ní wàá ṣe ọkàn ní kó gbára ẹ lẹ̀ lọ́wọ́ woman yìí, ó tó gẹ́ mọ́dẹ̀ náà kó pọ̀.
So ẹ̀yin lẹ fún ní backup pé kó carry on.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀. Ya kẹsẹ̀tì ya kẹsẹ̀tì Ẹ ó dán bí tẹ dé yẹn, má bínú mà mí àbá yín jà.
Tí ò bá gbára ẹ lẹ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Mo ń bọ̀. Mo ń bọ̀, mo ń bọ̀. Ṣé rí tí ò bá yọ sí Ìyewé, Lizzy ó máa sanwó àsànsàn tán lẹ́yìn ìgbà tó o ti bú mi, tó o sì àwọn ẹni tó o ní kí n kó lọ sí kóòtù, ìwọ náà ló tún bọ̀rọ̀ jẹ́. Oníbò ni mo ṣe, ìwọ ló gbọ́rọ̀ jáde síta, o fẹ́ yẹ̀ lẹ́yìn Lizzy. Mísọ owó tọmọ yẹn ń ná sí ọ̀rọ̀ kóòtù yẹn kò fún Yewé nú ẹ̀ mọ́ nìyẹn. Gbogbo owó ń lọ sórí torówó nìyẹn ta sí. Kí ni Esabod gbọ́dọ̀ ṣe nígbà tí Lizzy jáde lójijì fún yẹn? Àṣẹ girama tàbí ìyá tí Lizzy ò sì bá sọ̀rọ̀ ọrú ẹ̀ rí. Tó bá jẹ́ yín ni, tó jẹ́ mi ni, Màá pè má lábẹ́, kódà ń pè lẹ́yìn tó bá sọ̀rọ̀. Lizzy, ó le tó yẹn ni, ó lè sọ̀rọ̀ sí mi tó báyìí. Ọ̀rọ̀ orí bẹ́ẹ̀, dákun torí Ọlọ́run, má jẹ́ kán rí wa níta. Ìwọ ló máa ń tọ́ rí lábẹ́. Lizzy kì í sọmọdé, wàláhì yóò tó bẹ̀ yá yìí. Ókè, gbogbo tó lóun fight fún ìjà tó ti bẹ̀rẹ̀ láti 2019, ṣé bóun gangan ló pilẹ̀? Òun ló pilẹ̀. Kówó tó jáde, èèyàn ló rán sí Lizzy. Àwọn ẹni yẹn ò tí ì kú o. Àwọn ẹni tó súnmọ́ Lizzy tímọ́tímọ́, wọn ò tí ì kú. Ẹyẹ.
Àti Lizzy fẹ́ bẹ̀rẹ̀ ogun yìí, ah, àánú ẹ̀ ṣe mí. Mo wò pé which is tí mo dẹ̀ ti wọ̀nù Lizzy day one. Ìdí tí mi àti Lizzy ti níjà nìyẹn. Àánú Lizzy ṣe mí gan wípé ogun tó fẹ́ wọ̀ yìí, báwo ló yẹ fẹ́ parí ẹ̀ ń bó ló máa end sí? Mo ṣe a lot of show. Mo ní ìyá tó fẹ́ bájà yìí, iṣẹ́ tí mò ń ṣe kọ́ ni mò ń ṣe yìí. Promoter lèmi náà tẹ́lẹ̀. Òun ló sọ mí di speaker dòní olónìí. Òun ló sọ mí tí n bá ya wèrè, òun ló sọ mí di wèrè tí mo yà dòní olónìí. Òun ló yà mí wèrè. Mo sọ a lot of things. Show mi o, Lizzy ò rí show mi, kò rí, ó fetí ọ̀tẹ̀ gbọ́ show mi. Nǹkan tó ń lọ́tọ̀ tí ṣẹ́rí voice note tí ilé tí àlùjọ gbé síta, point wà ń bẹ̀, but nítorí pé point wà ń bẹ̀, kì wá ń ṣe torí pé bó ṣe ń ṣe kọ́ làlùjọ ṣe yẹn. Nínú àwọn tó wà nù fracas gan, wọn ò ṣe kọ́mọ́ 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 pápápá bó ṣe ṣe yẹn. Ó ti yẹ, wọn ò ṣe bẹ́ẹ̀. Wọn ń fi gbogbo wọn ń da weapon lẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó ti yẹ. So bó ṣe da weapon lẹ̀, àánú mi wá ń ṣe ẹ́. Mo dẹ̀ ti káàánú ẹ sílẹ̀ in advance ìpè kíkiní má ṣẹlẹ̀. Ó lè bọ́ tako wá bú mi o, I don't care. Àwa ti wà nù ṣé èbú yìí for very long time. Kò sẹ́nìkan tó lè bú èmi tó lè dùn èmi mọ́ lẹ́yìn kí n búyàn, kí n búyàn ní ẹnu yìí po tí n bá fi yìnbọn, tí n bá fi sọ̀rọ̀ fún yàn, wàá ronú. Ó ti yẹ. Torí ẹ̀ mo máa ń caution ara mi, mo máa ń avoid ọ̀rọ̀ ẹnu mi ò dáa, torí ọmọ ọmọdé akẹ́kẹ́ ni mí, awíkoko lójú ọlọ́rọ̀ dẹ̀ ni mí. Tọ́lọ́rọ̀ bá gbọ́, mi ò ní délé ẹ̀ ni, mi ò dẹ̀ ní gbé sàárà mi kọjá mọ́ṣáláṣí. Tọ́ mo rí i pé wàhálà yẹn ti pọ̀ jù fún Lizzy. Mo wá rí i pé àwọn fracas tó ń bá a pò, wọ́n fẹ́ fi jà. Lizzy ò rí nǹkan tí mo fẹ́ rí. Lizzy rò pé wọ́n nífẹ̀ẹ́ òun ni. Wọn ò nífẹ̀ẹ́ o Lizzy. Gbogbo àwọn tó bẹ ìjà yẹn, wọn ò nífẹ̀ẹ́. I'm sorry, I'm not coming for you. Ọ̀rọ̀ àlùjọ lèmi fẹ́ sọ bet kò sí bá a ṣe lè porí awó tá à ní pé rí ìkòkò tá a fi sè é. Torí ẹ ti dárúkọ mi ní tiẹ̀ mọ̀ pé láti ọkọ ẹ náà ó sọ, ó pè mí lógun fẹ́. Well, it's part of it. Nínú fracas náà nìyẹn náà wà, so ìyẹn ò jẹ́ tuntun. Mo á rí i pé wàhálà yẹn pọ̀ jù fún Lizzy. Mi ò mọ àlùjọ rí from nowhere. Even gan gbogbo gbàtálùjọ tó ń ṣe show fún ìyá Esther Board, Nàìjíríà lèmi wà lọ́ngbà yẹn. Naija mo wà ní time tí mo gbọ́ tí wọ́n ní àlùjọ ń kó fún àǹtí mi. Mi ìmọ̀ ẹnìkan tí mo pè mí tó pè mí sẹ́kọ̀ọ́ wípé, ah, ọmọ kan, Lizzy ti gbọ́ ọmọ kan jáde, nǹkan kan ń kó fún àǹtí mi. Ọmọ òtún nìyẹn. N bá lọ wo ẹ̀dẹ̀mọ̀ Nàìjíríà, èèyàn lè ráyè wo show béèyàn ṣe wà ń bí. Mo bá lọ wo ẹni yẹn, mo wo bíi 3 minutes, mo kàn wò pé thank you. Mo kàn wò pé eléyìí máa dé wà bọ̀ wá bá ní tá a bá dé Dublin, a máa yanjú ọ̀rọ̀ ẹ̀. Nígbà tá a dẹ̀ máa dé Dublin padà, pressure yẹn ti wálẹ̀, àrà lùjọ mọ́. Suddenly ni ó ṣe tún jáde gbùrùgbùrù. But Lizzy ló jẹ́ kí n lọ bá lùjọ sọ̀rọ̀. Kì í ṣe nítorí ìyẹn Esabod, nítorí mo mọ̀ pé Lizzy, ah, tó bá máa win ìjà yìí, nǹkan á bàjẹ́. Tó bá máa win ẹ̀, tó bá ti ní nǹkan tó lè lose ló lè ta tán. Mo wá wò pé tí n bá ti lè já àlùjọ, ìyẹn ni game tí mo tá ń gbà yẹn, pé tí n bá ti lè já àlùjọ kúrò lára Lizzy, because mo wá kọ́kọ́ lọ wo Profile Àlùjọ, mo kọ́kọ́ wo profile yẹn, mo rí i pé Àlùjọ ó ní 50K follower. Àwa tá a ní, most of àwọn tí wọ́n ní nínú fracas gan, wọn ò ní follower tó yẹn ní time yẹn. So mo wò pé, ah, page bọ̀bọ̀ yìí. Mo scroll down, mo scroll down lọ wo gbogbo page ẹ̀, mo rí i pé kò ó ti clean, page ẹ̀ ti wà clean. Mo bá ní, Àlùjọ, jẹ́ kí n sọ fún ẹ, sórí ibẹ̀ orí page ẹ̀ náà ni mo ti mú nọ́mbà ẹ̀, kì í pé mo bá yàn kọ́kọ́ sọ̀rọ̀. Mo ní, Àlùjọ, mo ní mo rí i pé ó wà nínú entertainment, èmi náà dẹ̀ wà nínú entertainment. Sórí tí n bá ti rí èèyàn tó wà nínú entertainment, mo máa ń fẹ́ protect wọn because mo ogún mi wà nínú entertainment. Mo ṣe wàhálà mi, gbogbo wàhálà mi tí ìyá wálé wá jẹ́ kí n máa gba pension online yìí, kì í ṣe online ló yẹ kí n ti máa gba pension mi, bẹ́ẹ̀ ó yẹ kí n máa gbà ń bí náà, but àwọn náà bá ṣe ọwọ́ wa jẹ́. So mo bá ní, sórí ìwọ tó ní profile, ó pera ẹ ní online radio, mo ní worú Oríyọmí. I love mi o, I love Oríyọmí. Mi ò lè wait ìjọ tí bá máa lọ sí Nàìjíríà, wàhálà mi ní pé Oríyọmí fún iṣẹ́ ribiribi tí Oríyọmí ń ṣe. Mo kàn máa walk into that premises without calling Oríyọmí because the man has been doing great job. Mo wá pé nítorí tó bá máa play voice note tọ̀dọ̀ tèmi náà, àwọn nǹkan tẹ́ máa bá ń bẹ̀ nìyẹn o. Mo ní lọ wo bá ṣe ń lọ wo orí péèjì Oríyọmí. Tó bá fẹ́ sun ẹkún, lọ sóde Oríyọmí. Tó bá fẹ́ kínú ẹ bàjẹ́, lọ sọ́dọ̀ Oríyọmí orí péèjì ẹ̀. Tó bá tó fẹ́ kínú ẹ dùn, lọ sọ́dọ̀ Oríyọmí. Wàá mọ̀ pé nǹkan ń bẹ lórí ilẹ̀ ayé yìí. Mo ní tíwọ náà bá tiẹ̀ ṣe kí ni káwa máa wá sórí fọmí lọ́dọ̀ títẹ̀. Mo ní strategy tó lè fi jẹ lọ. Mo ní gbogbo àwọn aráàlú òyìnbó tẹ́yìn ará Nàìjíríà ń bájà yìí, ẹ lè bá wa jà because €100 gan lè ràn yín lẹ́wọ̀n. Ẹ lè bá aráàlú òyìnbó compete, ẹ máa nǹkan máa sọnù. Ẹ ilé ẹ nílé sunú lé yín tẹ́rún lé à ń gbádùn lè. Mo sọ fún Àlùjọ bẹ́ẹ̀. Ó ní, ẹ̀gbọ́n mi, kí ni kóun ṣe báyìí? Nǹkan kan. Mo ní nǹkan tó máa ṣe yín sì ni pé tí n bá ṣe ṣò lọ́la, kó o lè rí ilé ayé gbé, kó o lè rí ilé ayé gbé, wàá ṣe show, màá pè ẹ́ sórí show. All you have to do, apologize to ìyá Ẹ̀sà. Kò ní forgive ẹ náà o, but kó lè jẹ́ kó tiẹ̀ ṣèrọ́nà kọjá, kọ́kọ́ lọ apologize sí ọ̀dọ̀ àǹtí mi tó kọ́kọ́ bú, tó bó ọmọ ẹ̀, tó fọmọ ẹ̀ wégbá, tó fọmọ. Ó wá rò pé gbogbo voice note tó ń play yìí, ó wá lè jẹ́ kí ìyá Esabod forgive ẹ. No, ìyẹn ò tí mi wàhálà. Kó play, kó mú ibi tó ti ń bá Lizzy sùn jáde. Àlùjọ, nǹkan sì máa worse ju bó ṣe worse yìí lọ láàrin mi àti ẹ, because ẹni bá mọ̀nà ló ń tọ̀ ó, mọ̀nà ó bẹ̀ wọ́ ni. Tó bá ti ṣe bí gbogbo information tó ní lọ́wọ́ tí gbogbo wọn fi ń rò máa sí ẹ láti jọjọ ìṣìbọn náà ló ti play yìí, àbótúkù tó bá tún kù gbé síta. Èmi ò sọ, I'm not fighting for Lizzy, but àwọn èèyàn rò pé bóyá Esabod ó mount ẹ sí ibẹ̀ yẹn, ipe Esabod ló ń ṣiṣẹ́ fún. No, kò ṣiṣẹ́ fún Esabod, ó wà coincident. And again, Àlùjọ ó wà eager lórí owó. Owó ni problem Àlùjọ. Ó wà eager. Ẹ ti mọ̀ ẹni tó wà eager níjọ́ tí mo ti fún ní line ìpè báyìí ló ṣe lè rówó, báyìí ló ṣe lè jẹ lọ, báyìí ló ṣe lè jẹ lọ. Mo dẹ̀ try possible best mi kí peace lè wà níjọ́ yẹn. Mo dẹ̀ fún ní advert ìpè ókè o, káwọn ayé lè yọ́nú sí ẹ, kọ́kọ́ gba advert. Mo fún ní ₦70,000 ni mo sọ fún 3 months. Advert tí mo fún, I pay ₦70,000 ni mo ní kó fi polówó for 3 months. Bẹ́ẹ̀ tó bá polówó for 3 months, tí n bá rí ẹ pé o ti kúrò nínú ìjà, o ti fọ platform ẹ, then I can sign you. I will call my management, wọ́n máa permanent yẹ, wọ́n á dẹ̀ máa san salary fún ẹ bó ṣe ń san salary fẹ́mi. That is our conclusion. Àfi bí mo ṣe adẹ̀jọ sọ to the extent of pé bọ̀bọ́ yìí ó báyàwó mi sọ̀rọ̀. Mo tún kọ pé mi ì tiẹ̀ mọ̀ pé monetization máa di báyìí. Mo tún kọ pé màá bẹ́ẹ̀ sí page.
Báyìí kí wọn náà lè máa rówó kó o fi ó lè bára lóyìnbó jà wọn. Àwọn tó lè ràn yín lọ́wọ́ lẹ́tún ń bá jà. Táwa bá ń ṣe wèrè, àwa tó tán. Ìwọ̀n bá bí ń ṣe wà, mo mọ àwọn tó ń bí ń ṣe ń ṣe wèrè, mo mọ àwọn tó ń san school ọmọ wọn, tó ń tara mi bọ́nu family wọn tú wèrè tí mò ń ṣe. Ẹ get? Mo dẹ̀ sọ fún àdéhùn mi àti ẹ̀yẹn. Ah, njọ tí máa wá bọ́ sí ìta, tí máa wá rí Àlùjọ, first person tó máa kọ́kọ́ ṣe show fún látijọ́ mo ti wà nù fracas, mi ò rò pé ti rí mi pé mo bọ́ta, mo wá ṣe show fún Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ, despite dàbí pé bí Sọjí ṣe máa ń tójú bọ̀ nǹkan oní nǹkan, bí Sọjí ṣe máa ń attack èèyàn tó, bí Sọjí ṣe attack mi tó, láì jẹ́ pé nǹkan kankan Sọjí pẹ̀lú péèjì mi tó kàn máa kàn déédéé wá wàhálà. Mi ò rò wípé ẹ rí i pé mo ṣe show fún Sọjí Ọlọ́ nínú àti sípẹ́ǹtì mi. Mi ò rò pé ẹ rí i pé mo bọ́ta, mo wá ṣe show fún Ọlọ́wọ́ Gbọgbọrọ rí, despite bó ṣe yọlé ayé mi lẹ́nu, despite bó ṣe victimize life mi. Mi ò wá bọ́ta kí n ṣe show fún rí. Àfi bí mo ṣe rí, nítorí pé o fẹ́ please Dorcas, torí pé o fẹ́ dá nǹkan sí nǹkan tí ó kàn ẹ́. Àfi bí ṣe rí tí bọ̀bọ́ yìí tó ń gbà sí fún Sọjí Ọlọ́wọ́ Gbọgbọrọ, apá mi jábọ́. Mo wà shock àti, are you getting me? Mo wà shock. Mo ní Sọjí ní ẹni yìí ń gbà sí fún báyìí. Ah ah, mo tún sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, mo tún sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, ó tún gbà sí fèmí náà. Àbọ̀rò pé mi ò tí tó bá tásìkò àti iṣu, mo rí show tó ṣe fún mi lórí ìrànlọ́wọ́ tí mo ṣe fún ẹ. Tèmi ò bá wá wú ẹ níbi tó wà yẹn ni owó tó gbà nínú ewé àbí peace tó ní mọ́ Dorcas. Àbọ̀rò pé ò mọ nǹkan tó ṣe ń pè mí láti solution ni. Ṣé o ti rí túmọ̀ láti solution báyìí? Ìdí tí wọ́n fi ń pè mí láti solution nìyẹn, because tí n bá bẹ́ẹ̀ mẹ́, tí n bá wó ẹ wá kó wá tú bá ní àwọn achievement tó achieve nínú fracas yìí, tó bá wá bẹ̀rẹ̀, tó jìyà ẹ̀, tó dẹ̀ jọrọ ẹ̀, tó dẹ̀ succeed. Èmi gan látijọ́ mo ti ń bú ya Esabod, show tó ṣe fún ya Esabod, mi ò ṣe é rí láyé mi. Show tó ṣe fún ya Esabod, mi ò tí ẹni bá kọ́ lọ mú jáde, mi ò tí ì ṣerú show yẹn. Adúrú show tó ṣe fún ya Esabod, mi ò ṣe rí láyé mi nínú history fracas, mi ò ṣe rí, mi ò ṣe rí. Ó ṣe adúrú show bẹ́ẹ̀ yẹn fún yàn, ó dẹ̀ jump. Ìwọ tó yẹ kó wá make peace, wọ́n wá ń fi ẹja monetization. Ìwọ wá rò pé o fẹ́ impress gbogbo the whole world kán lè mọ̀ pé Àlùjò ọmọ ni. Now, báwo wá ní life ẹ̀ báyìí? Are you getting me? Níbi tó bí adúpẹ́, ibi tó ti bẹ̀rẹ̀, níbo ló bá dé báyìí? Ó wá bọ́ síta, ó ṣe ṣòfé mi, ó ní ẹ bọ̀dá yẹn èmi. Ah, ó ti gbàgbé lórí ẹ, because tí n bá wá wú ẹ ni àwọn owó tó gbà yẹn lásán, bó ṣe dọkọ Dorcas yẹn kò ní ṣẹlẹ̀, because àwọn ò ní ọpọlọ yẹn láti wá ṣe nǹkan tẹ́mi ṣe. Àwọn òòrò nǹkan tẹ́mi ṣe yẹn wípé nǹkan tẹ́mi ṣe ló wúlò fáwọn, làwọn fi monetize, náà fi ń gba owó, náà fi ń gba donation. Mi ò dẹ̀ ní kí o make peace kó wá hit Lizzy tó wá béèrè lọ́wọ́ ẹ̀ sìn iṣẹ́ nínú gbogbo àwọn voice note tó máa play. Ǹjẹ́ mo béèrè information Lizzy rí lọ́wọ́ ẹ̀? Ǹjẹ́ mo sọ pé báwo la ṣe fẹ́ báyé Lizzy jẹ́? Ǹjẹ́ mo sọ pé kí ló ní nípa Lizzy? Kò kàn mí. It got nothing to do with me. Show tí mo ṣe fún Lizzy tó fi di nǹkan mọ́ mi lọ́wọ́, kó lọ wò. Mo ní kó kúrò nínú fracas yìí ni. Mo dẹ̀ mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ yìí, mo ti mọ̀ pé ó máa ṣẹlẹ̀. Mo mọ̀ pé nǹkan máa bàjẹ́. Mo mọ̀ pé nǹkan kíní ya ba nǹkan jẹ́ tó o bá fọgbọ́n ṣe. Ìyẹn ni ó di tèmi o. Ìyẹn ni Lizzy fi ṣe show fún mi. Ó ti yé yín. Ẹ wá wò, mo wá rápálá lọ sí ọ̀dọ̀ Àlùjọ. We believe pé kó lè rẹ Lizzy. Bóyá tó bá rẹ Lizzy, Lizzy á lè focus, á lè máa tajà ẹ̀ lọ, á lè fi àǹtí mi lọ́rùn sílẹ̀. Game yẹn lèmi ta nígbà yẹn ni mo fi lọ make peace, because mi ò ní nọ́mbà Àlùjọ, mi ò mọ̀ rí, mi ò bá sọ̀rọ̀ rí. But ọlá Nǹkan tó dẹ̀ ṣe bá mi sọ̀rọ̀, kó bọ́ síta. Mi ò record ẹ̀, àfi bọ́n ṣe náà ń record gbogbo èèyàn báyìí. So kó wá play record tèmi, because èmi ò ń record èèyàn. À ń jẹ́ kí wọ́n sọ fún ẹ, ó ti bà platform ẹ jẹ́ tó bá mọ̀. Ìwọ tó ń pe rẹ ní rédíò whatever, tó wá ń record àwọn èèyàn, ó wá ń record àdúró ẹni báyìí. Wàláì, mo ti sọ fẹ́ wàá rí pé ńjọ́ tó ti bẹ̀rẹ̀ sí ní record yẹn lèmi kò ti pè é mọ́. Èmi rò yí pé ó mọ̀ pé àwọn tó bá ń ṣe rédíò, wọ́n gbọ́dọ̀ wà secretly, máa be secretive. Hey, English o, ó tún ti dé o, English o. Wọ́n gbọ́dọ̀ ní nǹkan àṣírí, wọ́n gbọ́dọ̀ ní ẹnu, wọ́n gbọ́dọ̀ bò. Ó ti bà platform ẹ jẹ́, tó ti yẹ ó ti afẹ́ bẹ́ẹ̀ build platform ẹ tẹ́lẹ̀ ni o, bẹ́ẹ̀ ó ti bà idol yẹn jẹ́. Ó dẹ̀ dùn mí gan. Ìwọ náà, ìwọ tó pe rẹ, ǹjẹ́ wọ Oríyọmí lè lóun record? Ó rí èrò lẹ́yìn Oríyọmí. Tí Oríyọmí bá ṣe ó ń sìn, ṣó rò pé àwọn aráàlú, ó rò pé ará Nàìjíríà ló ń support Oríyọmí ni? Ará Nàìjíríà kan ló ń support Oríyọmí o, aráàlú òyìnbó ló ń support. Àwọn náà wà lẹ́yìn Oríyọmí nítorí pé wọ́n mọ̀ wípé ó lóòótọ́, wọ́n mọ̀ wípé ó ní òótọ́. Èmi gan wà lẹ́yìn Oríyọmí, àmọ́ Oríyọmí fans, wàá rí pé tó bá gbé nǹkan báyìí, a gbọ́dọ̀ gbà lọ́wọ́ ẹ̀ ni. Tó bá ṣe o, wọ́n gbọ́dọ̀ ṣe ẹni. Are you getting me? Wọ́n gbọ́dọ̀ ṣe ẹni. Èmi mú èmi wú lápáláwá báwọ pé kí peace lè wà ní. Èmi ò wá kí n da nǹkan rú. Tó bá o lè bọ́ síta, ǹjẹ́ mo béèrè ẹ pé kí làṣírí Lizzy? Ǹjẹ́ mo bá ẹ sọ̀rọ̀ Lizzy àtọ̀ nígbà mo wá bá ẹ? Ǹjẹ́ mo ní alpha nípa Lizzy? Bíkọ́ kò kàn mí, bíkọ́ mo wò pé ọmọ yìí tó bá máa win ìjà, ìkan á bàjẹ́. Ìwọ wá bọ́ síta, ó ṣe ṣòfé mi, ó wá rò pé mi àti ẹ wá wà nú ẹgbẹ́, kí èmi náà wá máa ṣe ṣó fún wọ. Èmi mọ̀ pọ̀rọ̀ máa sọ̀rọ̀ ẹ̀. Ta lèmi sọ fún tó nẹ́nu tèmi rùn tọ́rọ̀ sọ̀rọ̀ ẹ̀ lives, ọ̀rọ̀ sọ̀rọ̀ ẹ̀ náà. Tí Lizzy tó ṣẹlẹ̀, èmi náà ti sọ pé ó máa ṣẹlẹ̀ báyìí. Èmi sọ níbẹ̀rẹ̀, mo ní Lizzy ò ní lè polówó mọ́, mo ní Lizzy ò ní lè jó mọ́, mo ní Lizzy ò ní lè ṣe nǹkan tó yẹ kó ṣe in time, mo ní Lizzy nǹkan á tún bàjẹ́, mo ní Lizzy nǹkan á tún bàjẹ́. Ìyẹn ni mo ọ̀rọ̀ tẹ́mi, ọ̀rọ̀ tẹ́ lè gbọ́nu voice note tó bá play, ọ̀rọ̀ Oríyọmí ni mo ń tẹnu mọ́ ipe lọ́wọ́ platform Oríyọmí, ibẹ̀ làwọn blogger mi gan ti ń mú information, because the man is too strong. Ó yẹ àwọn mentor bẹ́ẹ̀ yẹn ló yẹ kó máa follow. Ìwọ bọ́tà wọ́n ní ẹ, èmi sọ pé kí wọ́n lọ́ máa ṣe Oríyọmí yẹn, line Oríyọmí yàtọ̀ sí títí tiẹ̀. Abórò pé mi ń gbọ́, mo rò pé ẹnu mi rùn. Ìwọ ní ẹ máa wẹ̀ gbọ́n yẹn, ẹ ó ní kó máa lọ ṣe Oríyọmí. Ìwọ náà wá di analysis, ó wá ń ṣe analysis wá o. Sóríyọmí wá gba yìí sí àbí ò gba yìí? Kíkú má po Oríyọmí fún wa. Àmì ẹ bá mi ta love fún Oríyọmí, ẹ bá mi 1 minute love lẹ má bá mi dálẹ̀ fún Oríyọmí. 1 minute, mi ò ní sọ̀rọ̀. 1 minute love, ẹ bá mi dábòlẹ̀ fún Oríyọmí ọmọ Amsat kó máa robe. 1 minute. Àwọn tó ní radio station tá a jèrè wọn nìyẹn, tó fi ṣe nǹkan tó fi ń ṣe, tó jẹ́ pé àwọn blogger míì gan wọ́n ń jókòó sórí Oríyọmí, wọ́n ń jókòó sí ọ̀dọ̀ Oríyọmí, wọ́n ń jẹun látara Oríyọmí. Kí làwọn jẹ látara títí ẹ o? Ìwọ ló wá ọ̀kẹ́ ni wa ló wá gba owó. Ó wá rò pé ìyá Wálé bó ṣe bú ọmọ ẹ, ó forgive ẹ. Àbẹ́mi ò bá ẹ sọ lórí fóònù pé ìyá yẹn ó ti ṣe mistake náà, kò lè forgive ẹ. Owó tó fún ẹ, owó tó fún ẹ, ó sì máa pọ̀ tó kọ̀ yẹn sílẹ̀, because bó ṣe máa pọ̀ yàtọ̀, ó sì máa jẹ. Àfi kó yá há síbi tó há yẹn, kó yá há, o gbọ́dọ̀ serve wọn. Kó yá há síbi tó há yẹn ni kó yá há. Tèmi ò jù bẹ́ẹ̀ lọ, because mo ti bẹ́ẹ̀ mo bẹ́ẹ̀ torin àjò ẹ. Ó yẹ kó máa, ó yẹ kí platform ẹ ó mọyì polówó tí wọ́n ń gbé wá fẹ́mi bí wọ́n ṣe pọ̀ lórí platform mi yìí. Mo ti gba ìpolówó méjì ní òní lásán. Bí wọ́n báyìí, ó máa ó wàá mọ nǹkan táwọn míì máa ń sọ ni. Tó bá gbé polówó fún wa ní à, àwọn rí i pé ẹ̀ kì í fa wàhálà, àwọn rí i pé ẹ̀ kì í make trouble, àwọn rí i pé ṣó mọ̀ pé àwọn èèyàn ń wò wá. Àbúrò pé torí pé ó jẹ́ èèyàn tí ló ń wò mí, wọ́n rí mi àbí wọ́n rí mi? Dá mi lóhùn. Wọ́n rí mi. Mi ò advice ẹ, ó ti late.
John Davis, ìyẹn ti late, advice òṣìṣẹ́ mọ́, ó ti late. Nǹkan ti kóhun wa tó wá máa play voice note tó kù, nǹkan ti bàjẹ́. Ṣé òun mọ̀ pé nǹkan ti bàjẹ́ ni? Wá wò, wọ́n gbé advert fún ẹ. Ṣé àwọn wo ló máa gbé advert fún ẹ? Ẹnì kan tó gbé school tó gbé advert fún ẹ, òun kọ́ ló ti kó sínú owó yẹn, ló ń gbéra wọn lọ sí kóòtù lórí pé wọ́n gbé advert fún ẹ. Ta ló máa gbé advert fún ẹ?